You are welcome to Yorunoli Review TV.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì Yorùnólì Honest Review TV, Fatby Ọmọgbọ́láhàn. Ní òní, a máa ṣe àgbéyẹ̀wò Àdó Agbára láti ọwọ́ Mr Latin. Movie ó jẹ́ movie tó jẹ́ wípé ó gbé àṣà lárugẹ. Èmi dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sí àwọn movie tó bá ti gbé àṣà lárugẹ, that encourage our culture. This movie promote our cultural heritage. So guys, let's review it. So it's a compelling story centered around powers, influence and the spiritual consequences of human decision. So the movie presents a world where individuals are driven by ambition. And one of the strongest aspects of this film is its message driven narrative, and the storyline clearly shows that power, when not properly managed, can be destructive. Wípé tí èèyàn bá ṣe agbára ní ọ̀nà tó tọ́ àti bó ti yẹ nígbà míì, àfàìmọ̀ kéèyàn má ṣìlò. So ibi tí mo try láti sọ nìyẹn wípé àwọn ẹ̀kọ́ wo la rí kọ́ níbẹ̀. So mi la máa sọ ní ibi àtúpalẹ̀ rẹ̀. From a moral perspective, the movie teaches us the importance of self-control and wisdom. Ah, for you that you are just coming across this channel, tí ẹ bá tí wo movie Àdó Agbára yìí, ẹ tara ṣàṣà kẹ́ lọ sí Mr Latin TV kẹ́ lọ wò níbẹ̀. Ẹ máa gbádùn ẹ̀ dìtú pé movie yẹn is promoting our cultural heritage, it's bringing back the our forefather ancestral ways of life. Mo dẹ̀ máa ń like irú àwọn movie báyẹn nítorí pé ó máa ń fún wa ní ọpọlọ, ọgbọ́n, oríṣiríṣi àwọn ìmọ̀ tí ó yẹ kí a ní ní orí. So guys, if this is your first time, do not forget to kindly subscribe to Yonoli Honest Review TV, Fatby Omogbolan.